Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ̀yin náà mò ń kí, ẹ̀yin ògbóore mójúnù tó jẹ́ wípé bí wọ́n ṣe yín lóore 20 pé kí lẹ ṣojú, bí wọ́n ṣe yín lóore 30 ẹ mójúnù náà ni. Kódà bí wọ́n ṣe yín lóore 500 bí ẹni tí nǹkan kan ò ṣẹlẹ̀ náà lẹ́ ṣojú ń tiyín. Irú yìí làwọn àgbà máa ń pè lámóore sún ní í ṣe. Torí wípé ẹni tí ń ṣe yín lóore á máa wò wípé àbó òun ò ṣe nǹkan kan ni, àbí n tóun ṣe ò jọ yín lójú ni. Irú ẹni bẹ́ẹ̀ ò bá wá jẹ́ni tí ó lọ́kàn wípé òun ṣe fọ́lọ́run ni, kì í ṣẹ̀yin lòun ṣe fún. Tó bá ṣàwọn aṣọ oore gbèrè lórí oore, á wá wò wípé ẹni òun ṣe fún lánàá ò kúkú mọ̀, kóun ò kúkú mú orí òun, kó máa kó nǹkan òun mọ́ra. Kò ní lè ṣoore fẹ́lòmíì. Ẹ wàá fi ìwà ìmoore tiyín, ẹ fi tètè tìǹà oore mọ́ ẹlòmíì láti ọ̀dọ̀ ẹni òun. Ìwà yìí ò dáa. Ó ní mo ṣe ní kí n pe àkíyèsí yín sí i lónìí ọjọ́ ajé wípé béèyàn bá ṣe wá lóore, ẹ jẹ́ kí wọ́n ó mọ̀ pa ọmọ yìí ẹ̀. Kẹ́yìn náà ó sì gbìyànjú ẹ má gba oore ọ̀hún tán kẹ́ ẹ ṣẹnu mọ́rán. Ẹni tẹ́yìn náà bá tún rí pẹ́yìn náà tún sàn jù lọ, ẹ̀yin náà ẹ tún nawọ́ sírú ẹni bẹ́ẹ̀. Báyìí lóore ṣe máa ń tẹ̀síwájú.